Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti fi ìtàn tuntun balẹ̀ o ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí pẹ̀lú bó ṣe jáwé olúborí níbi ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀sẹ̀ tó kọjá, tó sì jẹ́ pé ìtàn ẹyọ kan ṣoṣo tó jẹ́ pé ọlọ́lá jùlọ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, the National Secretary of African Democratic Congress, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ó jẹ́ pé ìtàn tí Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ pé òun nìkan ló kọ ló fi balẹ̀, ó ní gómìnà Adémọlá Adélékè ní ó ti fi ìtàn náà inú náà ti fi balẹ̀ báyìí tó sì bà ìtàn ọ̀hún jẹ́. Ẹ rántí pé ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ó ní ètò ìdìbò gómìnà ló wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ wípé níṣe ni gómìnà Adémọlá Adélékè ni ló borí àwọn tí wọ́n jọ figagbága nínú ètò ìdìbò náà. Níṣe ni gómìnà ló ní ìbò tó tó 511,000, 511,000 votes. Bẹ́ẹ̀ ni ẹni tó ṣe ipò kejì lẹ́yìn ẹ̀, ìyún olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Progressive Congress, APC, ìyún Aṣíwájú Bọ́lá Oyèbámijí, òun ní ìbò 444,000, 444,000. Ṣá o, pẹ̀lú bí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, bó ṣe ti kéde gómìnà Adémọlá Adélékè gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí, níṣe ìní ìjáwé olúborí náà ìní ó fi Adélékè hàn gẹ́gẹ́ bí ẹnì kejì tí ó fi ìtàn ńlá balẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìyún ìtàn tó jẹ́ pé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá nìkan ṣoṣo ló ní ìtàn náà. Ǹjẹ́ kí ni ìtàn ọ̀hún? Òun náà ni wípé àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ alágbádá, wọn kì í ṣe sáà kejì o, sáà kan ni wọ́n máa ń ṣe, tó sì jẹ́ pé ẹni tó kọ́kọ́ ba ègún yìí jẹ́ ó ní Arẹ́gbẹ́ṣọlá, kó tó wá di pé Adeleke òun náà fi ìtàn balẹ̀, òun náà ti pa ègún yìí rẹ́. Ẹ rántí wípé tá a bá ti yọwọ́ gómìnà alágbádá àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó jẹ́ ẹ̀gbọ́n gómìnà Adeleke tó ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí báyìí, olóògbé Isiaq Adeleke, ẹni tí ó gba ìmọ̀ sí Ṣẹ̀rùbà wọ́n, òun náà tó ṣe ìjọba àkọ́kọ́ gẹ́gẹ́ bí gómìnà alágbádá àkọ́kọ́ nígbà tó dá ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀, òun náà rí sáà kejì ṣe kó tó kúrò ní ìjọba nítorí wàhálà àwọn ológun. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nígbà tí ètò ìjọba àwarawa tó tún padà lọ́dún 1999, olóyè Bísí Àkàndé, àárín ọdún 99 sọdún 2003 ló fi ṣe ìjọba tó fi gbà dànù. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá náà ìní òun náà ló fi ìtàn balẹ̀ tó wọlé sáà kejì, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn nǹkan tí wọn lè kà á mára àwọn tó ṣe sáà kejì, nítorí pé ilé ẹjọ́ padà kéde wípé sáà kejì náà kò ń kọ́ ló wọlé, wọ́n sì yọ ọ́ nígbà tó lo ọdún 7 lórí oyè, tó jẹ́ pé Arẹ́gbẹ́ṣọlá ló padà fi ara rẹ̀ ló padà fi parí sáà ọdún 8 ẹ̀. Ṣùgbọ́n ní báyìí, Adeleke òun náà ti fi ìtàn balẹ̀ o, tó jẹ́ pé ó ti jáwé olúborí fún sáà kejì, nítorí pé ilé ẹjọ́ wọn ti fagilé sáà kejì Oyinlọ́lá tí ò bá jẹ́ pé òun lẹ́nì kejì tó bà ìtàn náà jẹ́, tó sì jẹ́ pé níṣe ni Adeleke òun náà ti ní ìtàn tí Arẹ́gbẹ́ṣọlá tó ní báyìí.